Olúwa gbà yìí. Járe o bàbá. Jésù járe o. Jésù. Jésù náwó ìṣẹ́gun. Jésù náwó ìdáǹdè. Náwó ìtúsílẹ̀ rẹ̀. A ó sì yàn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tagbára wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ èyí tó fún wa. Fún àǹfààní ńlá èyí tá a rí gbà níwájú Ọlọ́run. Èyí láti tọ̀ Ọlọ́run wá ní àárọ̀ yìí tàbí àṣálẹ́ yìí. Láti dúpẹ́ oore, ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ ńlá èyí tó gbà wá. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tó fi kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Ọba tí òjòjò tì wá, ọba tí òjò kan béèrè pé Ọlọ́run wa dà. Oore ọ̀fẹ́ la rí yìí, àánú la gbà yìí. Pé Jésù, ẹ ká dá gbogbo ọpẹ́ padà fún ẹni tí ọpẹ́ yẹ yìí, ẹni tí ìyìn yẹ, ẹni tó ní gbogbo ògo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣeun. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run ó ṣe o. Ẹlẹ́dàá mi ò mà ṣe o. Jésù ó ṣe o. Ẹlẹ́wọ̀n Ísírẹ́lì ó ṣe. Òun tó pọ̀ nínú àtagbára ó ṣe. Ìwọ ta yìn lógo ó ṣe o. Ìwọ tó lágbára lórí gbogbo ó ṣe. Ìwọ la gbéga. Ìwọ la fi gbogbo ìyìn wá fún. Ìwọ la fi gbogbo ọpẹ́ wá fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ìyìn fún ọ. Olùgbàlà fi ògo fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbé Olúwo ṣe. Gbé Olúwo ṣe. Gbé Olúwo ṣe. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú, ọba tí òjò sọnù. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò rẹ̀ lórí ayé wa. Gbé Olúwo ṣeun, alágbára ó ṣeun. Onífẹ̀ẹ́ jùlọ ó ṣe. Ọlọ́run ìwòsàn ó mà ṣe o. Ọlọ́run ìgbàlà ó mà ṣe o. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń ṣàánú ayé wa. Ọba tó ń ṣàánú ilé wa. Ọba tó ṣàánú ayé àwọn ọmọ wa gbogbo. Ẹ ká gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Olúwo ṣeun. Ẹ ká fẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. Let's show the appreciation out to God. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Sí Ọlọ́run alààyè tó gbà wá lọ́wọ́ ìtìjú, tó gbà wá lọ́wọ́ ẹkún, èyí tó sì gbà wá lọ́wọ́ òṣì. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yẹn. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Ẹlẹ́dàá mi, mo fọpẹ́ fún. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbà ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tí ò dojú tì ọ́. Dúpẹ́ ẹni tí ò jẹ́ káyé yọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà á fi ọpẹ́ fún ọ. Olùgbàlà á fi ìyìn fún ọ. Á fi ìyìn fún ọ. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù ṣe. Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Somebody exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Ó ṣe olùgbàlà ńlá. Òun tó ń kó wa yọ lọ́wọ́ gbogbo. Jésù ṣe. Thank you, Lord. Thank you, everlasting Father. Thank you, O the Rock of Ages. Thank omnipotent God. Thank him. Appreciate him. Give that honor to whom is due to receive it. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó tó láti gba gbogbo ọpẹ́, ẹni tó tó láti gba ìyìn, ẹni tó tó láti gba ògo. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Wọ́n la fi ọpẹ́ wa fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ń ṣe bàbá lókè, bí kò ń ṣe ẹni tí ó òun la fi gbogbo ọpẹ́ fún, òun la fi gbogbo ìyìn fún. Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ohun gbogbo, ọba tí òjò bàjẹ́. Lift your voice and thank him. Thank him for the journey of your life. Ẹ ká gbọ́ fún ìrìn àjò ayé wa. Ọba tó dó tì wá láti bẹ̀rẹ̀ ọdún yìí, tó mú wa tó rí oṣù yìí. Thank you, Lord. Father, I thank you. Lord, I appreciate you.
Lord, I give that honor to you. Lord, I worship you. Lord, I exalt you. Lord, I magnify you. Lord, I honor you. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe, bàbá. Mo yìn ọ́ fún ọwọ́ agbára ńlá. A yìn ọ́ fún ọwọ́ àánú. Let's thank him. Ó ṣé o. Ó ṣé o. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun gbogbo. Ọlọ́run, a gbé ọ ga lórí ilé wa gbogbo. Lórí ọ̀nà wa, lórí iṣẹ́ wa. Thank him, exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ọlọ́run a yìn ọ́. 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 Ọlọ́run a fi ọpẹ́ fún ọ. Ọlọ́run a fi ìyìn fún ọ. Jésù ṣé. Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó bá ayé wa dé, fún ibi tó mú ayé wa lọ. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó bá ayé wa dé yìí, ibi tó sì ti mú ayé wa lọ. Ẹ ká dúpẹ́ fún ìgbẹ̀yìn ńlá, ìgbẹ̀yìn rere tí ó fún wa. Let's thank him for a good ending. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tó ń bá ayé mi dé báyìí. Ṣùgbọ́n pé òun bá ayé mi, ibi tó mú ayé mi lọ. Let's thank him for the journey. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò náà. Olúwo ṣeun fún ibi tó bá ayé mi dé, síbi tó sì mú ayé mi lọ. Let's thank him for that. Olúwo mà ṣeun. Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́ fún ibi tó bá ayé wa dé, fún ibi tó sì ń bá ayé wa lọ. Let's lift our voice, give that honor to God. Ẹ ká fi ọpẹ́ yẹn fún Ọlọ́run. Ibi tó ń bá ayé wa dé, ibi tó sì ń bá ayé wa lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ kó Olúwo ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Fún tó ń bá ayé mi dé, fún ibi tó sì ń bá ayé mi lọ. Thank him, appreciate him. Fún tó bá ayé wa dé o, ibi tó sì ń bá ayé wa lọ. Ọba tí ó ṣe àánú ayé wa. Ọba tí ó gbà wá lọ́wọ́ ìyà. Let's thank him, let's appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwo ṣe. Fún mi tó bá ayé mi dé, fún mi tó sì ń bá ayé mi lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mi tó bá ayé wa dé, síbi tó sì ń bá ayé wa lọ. Olùgbàlà ó ṣe. Mo yìn ọ́, mo gbé ọ ga. Mo yìn ọ́, mo gbé ọ ga. Mo yìn ọ́, mo fi ọpẹ́ fún ọ. Mo yìn ọ́, mo fi ìyìn fún ọ. Mo yìn ọ́, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣe o. Ọlọ́run, mo yìn ọ́, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo yìn ọ́, mo gbé ọ ga. Adúpẹ́ fún tó bá yé wa dé, adúpẹ́ tó ń bá yé wa lọ. Adúpẹ́ kò ní dójú tì wá. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lórí ọmọ, dúpẹ́ lórí iṣẹ́ yẹn. Tó bá yé wọn dé o, ibi tó sì ń bá ayé wa lọ. Ọba tí ó fún wa ní ìgbẹ̀yìn tó dára. Ọba tí ó ṣàánú ayé wa. Thank you, Lord Jesus. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń gbọ́ àdúrà. Ọba tó ń ṣe ìyanu ayé àwọn èèyàn àwọn tiẹ̀. Olúwo ṣe fún mi tó bá yé mi dé, fún mi tó sì bá yé mi lọ. Ẹ ká dúpẹ́ fún ètò ńlá tó ní fún wa. Ètò rere tó ní fún ayé rẹ. Ètò rere tó ní fún ayé ọmọ rẹ. Thank you, Lord. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Fún mi tó ń bá yé mi dé, fún mi tó sì ń bá yé mi lọ. Ọlọ́run gbàlà mi ò mọ̀ ṣe. Ọlọ́run ìwòsàn mi ò mọ̀ ṣe. Ọlọ́run alágbára ò mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Bàbá o ṣé o, bàbá o ṣé o, bàbá ṣé o, bàbá ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọba. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọba. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà.
Mo gbé ọ̀gá torí wa. Ìbà kábíyèsí. Mo gbé ọ̀gá. Ìwà Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wa. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wa. A gbé ọ̀gá bàbá mímọ́, a gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wa. Lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún wa. Ó fẹ́ gbogbo ọpẹ́ yẹn, ó sọ fún wa tá a bá ń bọ̀ ká wá pẹ̀lú ọpẹ́ ni. Ó fẹ́ ká mú ọpẹ́ wá síwájú ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìrìn àjò náà. Thank you, Lord Jesus. Kò sóhunkóhun tá a dá ṣe o. Bẹ́ẹ̀ ni kò sóhunkóhun tá a ní èyí tí ò yẹ pé wọ́n fi fún wa ní. Ohunkóhun téèyàn ní láyé, Ọlọ́run ló fi fún èèyàn. Lọ́pọ̀ ẹ dúpẹ́, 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 dúpẹ́. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Oníyìn ọpẹ́ ló yẹ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Ó ìyá ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Jésù ló ní gbogbo ọpẹ́. Oníyìn ọpẹ́ mi rè. Ọpẹ́ ló yẹ o bàbá lórí ilé gbogbo sẹ́. Ọlọ́run gbogbo ayé o. Àyìn o. Ọba tó lọ́pẹ́ lórí ohun gbogbo. Lórí iṣẹ́, lórí ọmọ, lórí ara, lórí ẹbí. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa o, ọba mímọ́. Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run tó dá ọ síṣẹ́. Ọlọ́pẹ́ lọ́pẹ́ o. Oníyìn ọpẹ́ ló yẹ ọ́ bàbá. Ọlọ́run gbogbo ayé o. Ó ìyá o. Ọpẹ́ lọ́pẹ́ ọlọ́pẹ́ yẹ. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Oníyìn ọlọ́pẹ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Àyìnlá o, ọpẹ́ rẹ dà. Fẹ́ni tó lọ́pẹ́, fẹ́ni tó níyìn. Àbá mi fún òun ló ní. Òun ló lọ́pẹ́ o, Olódùmarè ní. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa. Bóyá bóyá ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jù lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọ pẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọ pẹ́ lọ. Bóyá bóyá ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọ Ó ju ijó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ sẹ́. Ọ̀rọ̀ mi gbàjó, ó ju ijó lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ o. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Bóyá lórí ọmọ, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí ara rẹ ń kọ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ẹ wo tó bá dénú ayé rẹ, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀tá ò fẹ́ kó débẹ̀ láyé, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Aláàánú ló ṣàánú ayé rẹ yẹn, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí ọmọ rẹ gbogbo, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí ilé rẹ ńkọ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí iṣẹ́ rẹ o, óyá óyá, ọ̀rọ̀ mi tọ́. Óyá, dúpẹ́ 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 dúpẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí ọkọ, lórí aya, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọba tó bẹ̀rẹ̀ kó mọ̀ bẹ̀rẹ̀ ọdún yìí. Orí ọ̀fẹ́ yóò mú ọ parí iṣẹ́. Ó tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Oṣù tó mú ọwọ́ ńkọ́, ọ̀rọ̀ mi tọ́. Ó yá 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 yá, níwájú Olúwa Olódùmarè, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó yá, níwájú Olódùmarè sẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Níwájú Ẹlẹ́dàá, ọ̀rọ̀ mi tọ́. Àì màsáì, ó yá ó yá, dúpẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Gbogbo rẹ̀ tó ju gbogbo rẹ̀ lọ. Nítorí mo ní Jésù Olúwa o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ lórí ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun. Jésù mà ṣeun fún orí ọ̀fẹ́. Agbẹ́ fún àǹfààní ńlá yìí o. Ọpẹ́ ẹ̀ mo mú wá síwájú Ọlọ́run fún ohun tó ń ṣe. Ohun tó dáwọ́ nínú ayé mi. Ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere, ó ní ó parí rẹ̀. Ẹ ká dúpẹ́ pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa o. Ẹni tó sì bẹ̀rẹ̀ iṣẹ́ rere yẹn, béèrè pé òun ní ó parí rẹ̀. Let's thank him for that good work. Let's appreciate him. Pé òun ló bẹ̀rẹ̀, ẹni tó sì bẹ̀rẹ̀ ní ó parí rẹ̀ nínú ayé rẹ̀. Ọlọ́run ó ṣeun. Ó ti bẹ̀rẹ̀ ohun rere nínú ayé mi. Ó ti bẹ̀rẹ̀ ohun rere nínú ayé ọmọ mi. Ó ti bẹ̀rẹ̀ ohun rere nínú ọ̀nà mi ṣẹ́. Olùgbàlà ó mọ̀ ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kábíyèsí, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Kábíyèsí, a yìn ọ́ fún àánú ńlá. Jésù, a gbé ọ ga fún ohun tó ń ṣe yìí, fún ohun tó ń ṣe yìí, fún ohun tó ń ṣe yìí. Olùgbàlà ó máa ṣe. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣe. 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 Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ẹ ká dá ọpẹ́ yẹn padà fún. Ẹ ká fi ìyẹn fún sẹ́. Olúwa máa ṣe. Olúwa yìn ọ́. Ẹni tó pọ̀ nígbà tá agbára gbé ọ̀gá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo tọ̀ wá, èmi ẹlẹ́ṣẹ̀ o. Olúwa, mo tọ̀ wá, èmi ẹlẹ́ṣẹ̀. Dáríjì ẹ̀ṣẹ̀ mi jì, kó sì wẹ̀ mí mọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá o. Èmi ò ẹni tí ò yẹ ló tọ̀ wá, mi tó láti bọ́ láti ké pè ọ́. Ọlọ́run, mo mọ ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Kò yẹ kí n tọ̀ ọ́ wá, ṣùgbọ́n ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá o. Somebody open your heart and pray.
Acknowledge who you are before the Lord and confess those sins before Him. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ o. Ọlọ́run, mo ṣẹ̀ sí ìṣe rẹ. Mi ì ṣe ohun tó yẹ kí n ṣe tó. Ẹ o, mo wá tọ̀ wá, èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Olúwa, dáríjì mi, dáríjì mi, dáríjì mi, kó wẹ̀ mí kúrò nú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Dáríjì mi, kó wẹ̀ mí kúrò nú ẹ̀ṣẹ̀ mi. Dáríjì mi, kó fọ̀ mí mọ́ kúrò nú ẹ̀ṣẹ̀ mi. Somebody open your heart to pray that Lord God of heaven to forgive and cleanse us from our sins. Ẹ pe orúkọ Jésù, wẹ̀ mí mọ́ nú ẹ̀ṣẹ̀ mi, sọ mí dọ̀tun bàbá, sọkàn mi di tiẹ̀, mú mi borí ẹran ara, ń borí ẹ̀ṣẹ̀ náà. Ẹ pe orúkọ Jésù, mú mi borí ẹran ara yẹn o, wá mú mi borí ẹ̀ṣẹ̀ yẹn, ràn mí lọ́wọ́ láti jẹ́ tiẹ̀. Somebody pray, ràn mí lọ́wọ́ láti ṣèfẹ́, ràn mí lọ́wọ́ láti wá tẹríba, ràn mí lọ́wọ́, ràn ọkàn mi lọ́wọ́, ràn àìlera mi lọ́wọ́ ní orúkọ Jésù. Somebody pray that Lord to help us to do the will of God. Olúwa mi bí èdò wa, jẹ́ kí n jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ ní gbogbo ọ̀nà mi gbogbo, ní ìkọ̀kọ̀, ní gbangba. Bàbá, mú mi jẹ́ olùṣe ọ̀rọ̀ Ọlọ́run. Somebody pray, lift your voice and pray. Mú mi jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, mú mi tẹrí ọkàn mi bá fún ọ, mú mi bọ́lá fún ọ. Somebody pray and talk to God. Olúwa, jẹ́ kí n lè máa bọ́lá fún ọ ní gbogbo ọ̀nà ayé mi. Ọmọlọ́run lánàá gbàdúrà. Olúwa, mú mi bọ́lá fún ọ. Olúwa, mú mi bọ́lá fún ìwọ Ọlọ́run. Let me honour you, God, nínú ìṣe mi àti ìwà mi, nínú ọ̀rọ̀ mi, nínú èrò mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó fún wa lórí ọ̀fẹ́ láti bọ́lá fún Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́, má jòjó tì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó lè ṣe ni ẹ̀mí mímọ́. Nígbà tí ẹ̀mí mímọ́ bá wọnú ọkàn ènìyàn ló máa ṣe ọkàn ènìyàn. Pétérù rúpò òun lè ṣe. Ó wù Pétérù pé kò ń sin Jésù tọkàntọkàn, ṣùgbọ́n ó fa ó kùnà. Àgbà tí ẹ̀mí mímọ́ gbé wọ̀, ìjọ tẹ̀ ẹ̀mí mímọ́ bá lé ẹ wò, ló dẹni ọ̀tún, ló dẹni alágbára, ló dẹni ìgboyà, wọ́n sì gbà á tìkútìyè. Ẹ pé orúkọ Jésù. Ó ní ẹ̀yin ó gba agbára. Ẹ o tó máa mú agbára wa lẹ̀mí mímọ́. Ẹ̀yin ó gba agbára, agbára tí ayé lè dojúkọ. Ó ní agbára ẹ̀mọ́ yìí, agbára tí ẹbọ ológun àti elépè ò lè ràn. Ó lè mímọ́ yìí, agbára tó ń dábìí padà sórí orí bí ní agbára látòkè ọ̀run wá. Ẹ pe orúkọ Jésù. Agbára láti ṣe ìfẹ́ Ọlọ́run, agbára láti ràn mí lọ́wọ́. Ẹ pe ẹ̀mí mímọ́, ó yá wọnú ayé mi. Gbogbo tí mo ti mú ọ bínú, dáríjì. Those that you have received that Holy Spirit, tell him that you have silent him. He will not depart from your life, but you can silent Holy Spirit in our life. Gbogbo tí mo ti mú ọ bínú, lórúkọ Jésù, dáríjì. Ìwọ ẹ̀mí mọ́, sọ̀kalẹ̀ sínú ọkàn mi. Somebody open your heart and pray. Kí ẹ̀mí Ọlọ́run ó sọ̀kalẹ̀ wá sínú ọkàn wa. Sọ ẹ̀mí mọ́ Ọlọ́run kó wá jọba. Ẹ̀mí Ọlọ́run kó wá jọba nú ayé wa. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa dágbára, jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó jọba nú ọkàn mi. Lift your voice and pray to God. Bí kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Gbogbo tá a ti mú ẹ̀mọ́ bínú, that we have silent him. Ẹ̀ ọ̀gbà tó bá sọ nǹkan, tó sọ nǹkan lẹ́ẹ̀kínní, tó sọ nǹkan lẹ́ẹ̀kejì, and his gentle spirit is silent. He hold his peace, hold his mind, and he will not able to direct us. He give us to ourselves. Gbogbo tá a ti mú ẹ̀mọ́ bínú, lórúkọ Jésù, Olúwa dárí ìwé ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ wá. And you have received that Holy Spirit. Ó yá, bẹ̀ sí iṣẹ́ rẹ̀ nú ayé mi, bẹ̀ sí darí ọkàn mi. Begin to lead my path, begin to direct me, begin to lead my children, begin to lead my family. Ẹ pe orúkọ Jésù pé kí ẹ̀mọ́ kó bẹ̀ sí ṣamọ̀nà ayé wa. Pe orúkọ Jésù dáadáa. Ẹ̀mọ́ bẹ̀ sí ṣamọ̀nà ayé mi. Ẹ̀mọ́ bẹ̀ sí ṣamọ̀nà ayé mi ní orúkọ Jésù. Ẹ̀mọ́ bẹ̀ sí ṣamọ̀nà ọkàn mi. Somebody pray. Let Holy Spirit of God begin to direct our path, begin to lead us in Jesus' name. Our Lord, we pray, let's pray. Lord, give me the understanding of your word. Olúwa, fún mi ní òye ọ̀rọ̀ ìwọ Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run nípa àyà tí òye ọ̀rọ̀ Ọlọ́run bá yéèyàn, you able to be better. Ẹ pé orúkọ Jésù.
Ọlọ́run, fún mi ní òye ọ̀rọ̀ ìwọ Ọlọ́run. The children, the disciple, we now, after he has narrated the parable, wọ́n wá bá pé ṣàlàyé kíní fún wa. It has given you to have the understanding of the word fún ẹ̀yin láti mọ̀. Ẹ orúkọ Jésù, Olúwa, fún mi ní òye ọ̀rọ̀ rẹ̀. Àpè àpásítọ̀ kan tí mo ní kan breakthrough lèmi ní ìgbà iṣẹ́ yẹn, mo fẹ́ kẹ́ bá ń gbàdúrà fún ẹ. Gbogbo yẹn lẹ̀, gbogbo ìyẹn very important ju iṣẹ́ lọ. Hallelujah. Yeah, ó ju yẹn lọ. That's the many things that will connect with God. Ẹ pé orúkọ Jésù, Olúwa, fún mi ní òye ọ̀rọ̀ rẹ. Òye ọ̀rọ̀ rẹ jọ̀ọ́ yé mi. Give me, open my heart to your word. Olúwa, ṣí ọkàn mi sí ọ̀rọ̀ ìwọ Ọlọ́run. Open my heart, open my spirit to your word. Jésù ó borí Sátánì, kò sọ pé ẹ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ ní, ọ̀rọ̀ rẹ̀ ní. Kò sọ pé kíní kan, ọ̀rọ̀ ẹ̀ ló sọ, ọ̀rọ̀ ẹ̀ ló fi borí. Ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run bá yé, Sátánì ò lè tán ẹ o, because he has the understanding of the word of God. He can't be defeated because there's a word in you. And the Bible says the word of God is sharper than two-edged sword. Ó mú bí ju idà ojú méjì lọ. Tẹ́ lọ, òye ọ̀rọ̀ rẹ yóò yé mi. Òye ọ̀rọ̀ rẹ yóò yé àwọn ọmọ mi. Ní ó ní ọ̀rọ̀ rẹ mo ti pamọ́ ní ọkàn mi kí n má bàa ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. The word have hidden in my heart that I may not sin against you. Olúwa, jẹ́ kí òye ọ̀rọ̀ rẹ yé mi. Daddy, open my heart to your word. Open my understanding to your word. To do it in a fullness of you. To obey it to the end. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, òye ọ̀rọ̀ rẹ jọ̀ọ́ yé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run, mo fẹ́ àánú rẹ, ṣàánú fún mi. Ó lè mi ó ṣàánú fún mi tó ń ṣàánú fún. Ọlọ́run náà, àwọn tó wàá wò ó ní Ọlọ́run ò ṣe é bájà, Ọlọ́run ò ṣe é mú. Ojú yàn lọ, kò ṣe bájà, kò ṣe é mú. Ó ṣe tí ò ti ta ló fẹ́ mú. Ojú èèyàn lọ, amọ̀kòkò níwájú ẹ, amọ̀kòkò, ìkòkò níwájú amọ̀kòkò, kí ló fẹ́ fi ṣe? Ohun tó bá wù amọ̀kòkò ló fi àkòkò ìkòkò mọ́ èèyàn níwájú Ọlọ́run yẹn o. Ó ṣe kò ṣe, kò sí nǹkan tí èèyàn ṣe sùn mí sì ẹ mọ́ mi kílẹ̀ kò tú kankan. Èèyàn kan ló sọ Ọlọ́run dọlọ́run lẹ́pẹ́ àwọn aláṣọ Ọlọ́run dọlọ́run á ti yọ nípò tipẹ́tipẹ́. Ó lọ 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 lọ. Hallelujah. Ṣùgbọ́n àwọn akọ́lá fi ṣe Ọlọ́run, Ọlọ́run fún ara ẹ̀ ni. So ohun tó bá sì wù ní òṣè, kò sí ẹni tó lè query ẹ̀. Ta lè kóòtù rẹ̀ fẹ́ gbé lọ? He look and right, he look by left, he swear by his own self. Ó wọ̀ tó wò sí orí pé kò sẹ́ni tó ju òun lọ, and he swear by his own self. Parẹ́ pé yes, I hold my word. Àánú lè fẹ́ wájú ẹ̀. Ó ti sọ, èmi ó ṣàánú fún àwọn tí èmi ó ṣàánú fún. Ẹni tí ó kú yóò kú, ẹni tí ó yè ó yè. Wọn tó ń sọ nìyẹn o. I don't care, I will have mercy. But remember, ohun tó sì yé mi, kò sẹ́ni tó pè fún àánú. I know that. Mi rí ẹni. Go and look at your scripture. Even ẹni tó burú jù, tó burú jù ní Bíbélì, tó pè fún àánú, ó rà àánú yẹn gbà. Éhábù ó burú, ọba Éhábù ó burú gan. Ọlọ́run yóò kú, yóò pàpà kú o. Àìgbọ́n rẹ̀ ló wá pa. Ó ní wọ́n pa Éhábù. Éhábù sì lọ. Mọ̀jọ̀ rí bẹ́ẹ̀ o, mọ̀jọ̀ rí bẹ́ẹ̀ o. Ó ní sí, Ahab has humbled himself before me. Ẹ o, ẹni tó béèrè fún àánú, kò sí ẹni náà pé Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún mi. Yóò ṣàtòrí pé aláàánú ni. Ó ní the mercy of the Lord endureth forever. That's one thing. His mercy endureth forever. Once you hold on to his mercy, he will have mercy on you. Kò sẹ́ni tó pè fún àánú, ṣùgbọ́n yóò ṣe nǹkan tó bá fẹ́ o. Ṣùgbọ́n kò sẹ́ni tó wà pè fún àánú ẹ pé ah, jẹ́ ráàánú rẹ gbà, jẹ́ ráàánú rẹ gbà. Ó dán kó ráàánú rẹ gbà. Ẹ pé orúkọ Jésù. Àánú rẹ má jẹ́ ó fò mí wù, àánú rẹ má jẹ́ ó kọjá ayé mi. Olúwa, ṣàánú fún mi ní ọ̀nà mi gbogbo. Ọdún yìí ti fẹ́ parí báyìí o. Ọdún yìí ti ń lọ, kéèyàn tó wò ọdún tó ń bọ̀ ló bọ̀ sí yẹn o. Kó o tó tún mọ̀, àti gbẹnu lé ọdún oṣù kínní, oṣù yìí, ọjọ́ kejì báyìí ó ti wọlé yìí. Mélòó kó tó mọ̀, kéèyàn tó mọ̀, happy new year ni o, happy new year ni o. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi ní ọ̀nà ayé mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀ẹ́nì màkàí mẹ́sàáyà. Thank you, my daddy.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, fẹ́ kó gbàdúrà, sọ fún Ọlọ́run: Olúwa, gbà mí lọ́wọ́ atúnidá. Nínú àánú ìwọ Ọlọ́run, gbogbo ogun tó máa ń tú ayé ẹni dá, gbogbo tó máa ń tú èèyàn dá, ẹlòmíì nǹkan àṣẹlẹ̀ sí, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, whether physically, àpalára tàbí ìṣe tàbí inú ayé ọmọ ọmọ yìí ò lè rí bẹ́ẹ̀ bàtà bí o, kíní kan ò rí bẹ́ẹ̀ o, ìgbà tí mo kọ́ dé lu yìí kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, nísinsìnyí, Olúwa, gbà mí lọ́wọ́ ogun atúnidá nínú àgọ́ ara, nínú ìṣe ni. Ogun tó máa ń tún èèyàn dá, ogun tó máa ń tó. Ọlọ́run ti dá ọ dára, ó ní dáradára ni. He has created you. Ó dẹ̀ sọ pé dáradára. Wá sọ fún Jésù: Olúwa, gbà mí lọ́wọ́ ogun atú ayé ẹni dá. Ìrìn àjò, ohun tó yẹ kó jẹ́ ìrìn àjò ọdún kan, ẹ ò àtúndá lè sọ di olórí, sọ di ogún ọdún mẹ́ni lọ́wọ́ o. Ẹ porúkọ Jésù. Ohun tó yẹ kó jẹ́ fún ẹwà, ó lè sọ di ìbànújẹ́ o. Ẹ porúkọ Jésù. Ẹ tó pọ̀ ní pàtàkì nínú àánú ìwọ Ọlọ́run, Olúwa, gbà mí lọ́wọ́ ogun atúnidá, lọ́wọ́ ènìyàn tí ń tú ayé ẹni dá. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Ó jẹ́ ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, Olúwa, gbà mí lọ́wọ́ ogun atúnidá. Olúwa, gba ayé mi lọ́wọ́ ogun atúnidá. Olúwa, gba ìrìn àjò mi lọ́wọ́ ogun atúnidá. Orúkọ Jésù sẹ́, sọ fún Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́ ohun tó máa ń tú ayé ẹni dá. Ohun tó yẹ kó jẹ́ fún oríire, tó yẹ kó jẹ́ fún àǹfààní fún ayé ẹni, ibi tó yẹ kọ́kàn ti balẹ̀ sẹ́, ètò fẹ́ sọ di ìnira máa ayé ẹni lọ́wọ́, ibi tí èèyàn ti kú yẹ kó ti mú àṣeyọrí jáde. Ẹ pé orúkọ Jésù. Ó yá, gbà mí lọ́wọ́ ogun atúnidá. Ẹ sọ fún Jésù dáadáa: Ọlọ́run, gbà mí, gba iṣẹ́ mi, gba ìrìn àjò mi, gba ọ̀nà mi, gba ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù lọ́wọ́ ohun tó máa ń tú ayé ẹni dá. Làtílẹ̀ àmàkó prado sakayaba. Orúkọ Jésù, Olúwa, gbà mí lọ́wọ́ ohun tó ń túyàn dá ní orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ohun tó ń túni dá. Màsótó tẹ́lẹ̀bà kó ṣàtìyàbá. Sọ fún Ọlọ́run alààyè: Ọlọ́run, gba ayé mi sẹ́. Olúwa, gba ìrìn àjò mi yìí. Olúwa, gba ayé àwọn ọmọ mi. Olúwa, gba iṣẹ́ mi lọ́wọ́ ogun tó máa ń túni dá, lọ́wọ́ agbára tó máa ń tó ayé ẹni dá ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àgbà tí Ọlọ́run dá ayé, kò dá ibi mọ́. Ẹ lọ́wọ́ bí ìdẹ́dá Ọlọ́run sì dá ohun tó Ọlọ́run dáradára ni. Ẹ nǹkan kan ló wọlé wá ló ba ìrìn àjò jẹ́. Gbogbo tó wọnú ayé rẹ lónìí, gbogbo tó wọnú iṣẹ́ rẹ lónìí, lórúkọ Jésù, bí ìgbà àyà yóò pa àwọn àlejò, wọ́n á fi ìbẹ̀rù jáde, ìbẹ̀rù bojú wọn ni wọ́n fi jáde ní kọ̀lọ̀fín wọn. Gbogbo àlejò pàápàá èyí tó máa ń tó ayé ẹni dá, tó máa ń tún ìrìn àjò ayé ẹni dá, Ọlọ́run yóò lé wọn jáde. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà ó. Olúwa, fà mí yọ ìyà. Ó yá, gbàdúrà. Olúwa, ó dá mi má bànújẹ́ lórí ọmọ. Olúwa, ó dá mi má bànújẹ́ lórí iṣẹ́ mi. Èṣù ló ṣe kà. Olúwa, fà mí yọ kíákíá. Ó yá, kí Jésù kó fàyè rẹ yọ lọ́wọ́ ìyà, lọ́wọ́ ògùnlé, lọ́wọ́ ọ̀rọ̀ ìyà láyé, lọ́wọ́ ohun tó ń da iṣẹ́ rere rú. Óyá óyá, Olúwa, ó dá mi má bànújẹ́, kò kọ́ eléyìí má mi. Olúwa, ó dá mi má bànújẹ́, alágbára òwe Èṣù ló ṣe kà ó. Olúwa bá óyá pé Jésù. Olúwa, ó dá mi má bànújẹ́, alágbára gíga o. Olúwa, ó dá mi má bànújẹ́, Èṣù ló ṣe kà o. Olúwa, fà mí yọ kíákíá. Èṣù ló ṣe kà, ó yá, fà mí yọ kíákíá. Èṣù ló ṣe kà, Olúwa fà ó yá pé Jésù. Èṣù ló ṣe kà o. Olúwa fà ó yá pé Jésù sẹ́ lórí ayé. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ. Ó yá, sọ fún Ọlọ́run. Èṣù ló ṣe kà o. Olúwa.
Jáde. Èṣù ló ṣe ká. Olúwa fà mí yọ kíákíá. Wá porúkọ Jésù. Gbogbo iṣẹ́ inú ayé mi kó bẹ̀rẹ̀ sí di asán. Gbogbo iṣẹ́ rẹ̀ inú ayé àwọn ọmọ mi kó bẹ̀rẹ̀ sí di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ẹni bí, every works of darkness is three things and he can do it in any form. Kò sí bí ó ṣe lè ṣe. Just three things èṣù máa ń ṣe: steal, to kill, to destroy. Ìmọ̀ mẹ́ta yẹn ló wá ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe jù yẹn lọ. Á bà nǹkan jẹ́, á fọ́ nǹkan dànù, á pa agbádá òtún láti á jí nǹkan gbé. Gbogbo iṣẹ́ inú ayé mi, Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ ẹni ibi inú ayé mi, iṣẹ́ Sátánì inú ayé mi. And he also looking at us, he's watching you every time. You know, as about because you carry glory, because you declare that you are God is your Lord. Torí pé o pé Ọlọ́run lọ́rọ̀ lọ́rùn rẹ, your enemy to Satan right away. Ẹni ohun tó bá ti jẹ́ ti Ọlọ́run, ó fẹ́ bàjá ni. Ẹ orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo every works of Satan in my life, gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi, Olúwa sọ di asán. Kò gbọdọ̀ tú ayé mi dá o, kò gbọdọ̀ tú ìrìn àjò mi dá. Gbogbo ohun tó yẹ kó tó kó yẹ kó tó gbà ìtayé tó ń gbé sẹ́yìn fún ọ, ayé ò gbọdọ̀ tú ìrìn àjò ayé ọmọ mi dá ní orúkọ Jésù. Ayé ò gbọdọ̀ tú ọ̀nà mi dá. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi. Somebody lift your voice and begin to tell the Lord, the Lord God of heaven, to begin to destroy gbogbo iṣẹ́ òkùnkùn lọ́nà mi. Somebody open your heart to God. Olúwa bẹ̀rẹ̀ sí sọ di asán ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ níbi inú ayé mi, ó yẹ pé orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí sọ di asán, bẹ̀rẹ̀ sí sọ di asán. Ayé ò gbọdọ̀ tún mi dá, ayé ò gbọdọ̀ tún iṣẹ́ mi dá. Gbogbo iṣẹ́ tó yẹ kó mú ògo jáde ní orúkọ Jésù, gbogbo tó yẹ kó mú ìrànlọ́wọ́ jáde, gbogbo tó yẹ kó mú ìbùkún jáde, ẹ sọ fún Jésù, wọn gbọdọ̀ tún dá. Àǹdàlàbàbò kàpá yàrá àgọ́ ara mi, Sátánì ò gbọdọ̀ tún dá o ní orúkọ Jésù. Àgọ́ ara mi, Sátánì ò gbọdọ̀ tún dá o. Kọ́ ilé ìmọ̀ mi. Gbogbo àlejò ní àgọ́ ara, gbogbo nínú omi, nínú ẹ̀jẹ̀, nínú iṣan ni ní orúkọ Jésù. Gbogbo àlejò, ẹ jáde nínú ayé mi. Bàbá, ó ní orúkọ, má fàyè gbà kí Sátánì tó ayé mi dá. Olúwa, má fàyè gbà ní orúkọ Jésù kí Sátánì tó ayé àwọn ọmọ dá o ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí ayé mi. Ìṣẹ̀lẹ̀ ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí ìrìn àjò mi. Ìṣẹ̀lẹ̀ ibi má jẹ́ ó ṣẹlẹ̀. The Bible says, "Redeem the day because the days are evil." How do you do that? How do you redeem the day? Ṣé ní pípa gbígbẹ́ bọ̀ ni? Kò ṣe nípa gbígbẹ́ bọ̀. Yeah. By going back to the owners of the day himself, it's God. Nípa gbígbá Ọlọ́run padà láti bẹ́ẹ̀ tó ní ọjọ́ sọ̀rọ̀ ni. You redeem the day because days are evil. And there's evil all over. There's demonic power all over. The principalities and power. The Bible talks about the principalities and power all over, all over the world. Hallelujah. And so you redeem the day. You redeem the day by running back to God to rescue you, to save you. Mo porúkọ, mo gbàdúrà, gbogbo iṣẹ́ ibi nínú ayé wa lónìí lórúkọ Jésù kó di asán. Gbogbo iṣẹ́ ibi ní ọ̀nà wa lónìí lórúkọ Jésù kó di asán. Gbogbo iṣẹ́ ibi, every works of enemy, every works of darkness in our life, heaven destroyed. Olúwa bàjẹ́, Olúwa sọ́dọ̀fọ̀, Olúwa bàjẹ́, Olúwa sọ́dọ̀fọ̀. Gbogbo iṣẹ́ níbi ní ọ̀nà wa, gbogbo iṣẹ́ ní òkùnkùn, every plans of evil one, every plans of evil one in life of our children, in our marriage, in the Rapatoliba Ushada, heaven destroyed. We are rescued, we are delivered in the name of Jesus. We are rescued, we are delivered, we are rescued, we are delivered. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ẹ sọ fún Jésù, gbé ohun tuntun lé mi lọ́wọ́ láti sin lọ. Ṣe ohun tuntun nínú ayé mi. Olúwa, jẹ́ kí ayé mi, fi ayé mi dára ohun tuntun. Ẹ pé orúkọ Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi lónìí. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ènìyàn, sọ fún Jésù ní àárọ̀ yìí tàbí láàṣálẹ́ yìí. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi. Àkókò yìí tó. Olúwa, ṣe ohun tuntun nínú ayé ọmọ mi. Olúwa, ṣe ohun tuntun ní ìrìn àjò mi. Ẹ pé orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, mo fẹ́ rí ohun tuntun nínú ayé mi o. Mo fẹ́ rí ohun tuntun nínú ayé àwọn ọmọ mi. Mo fẹ́ rí ohun tuntun nínú ìrìn àjò mi.
Ayé kan yìí tí mo wá, èmi náà fẹ́ ṣe ohun tuntun. Èmi náà fẹ́ gbé ohun ńlá ṣe. Somebody pray. Nínú ayé kan tá a wá yìí o, ó dà kó o ná ṣe orí. Ó dà kọ́ Ọlọ́run kó gbádùn ayé, ò gbọdọ̀ fi ayé jìyà. Làkékèké lè bàṣẹ́ tó kó tó sọ ìjọba Ọlọ́run nù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, ṣe ohun tuntun nínú ayé mi. Olúwa, ṣe ohun tuntun nínú àjò mi. Gbogbo tí mò ń bẹ̀ ọ́ fún, Olúwa, ṣe fún mi. Gbogbo tí mò ń bẹ̀ ọ́ fún, Olúwa, ṣe fún mi. Gbogbo tí à ń bẹ̀ ọ́ fún, Olúwa, ṣe. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun nínú ìrìn àjò mi. Somebody pray that God of heaven to do a new thing in your life. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ṣe ohun tuntun. Ayé jẹ́ orí ohun tuntun ní ayé mi o. Ayé fi ayé mi dára ohun tuntun. Olúwa, fi ayé mi dára ohun tuntun. Ohun tó ò tí ì ṣe rí nínú ẹbí mi, ohun tó ò tí ì múlé mi lọ́wọ́ rí, ohun tí mi tí ì gbà lọ́wọ́ rẹ rí, Olúwa, ṣe ohun tuntun. Somebody pray, he can do it, because the steadfast of him never cease. They're always new every morning. Somebody pray. He said we do a new thing. He told us by his word that he's going to do a new thing. Ẹ sọ fún Jésù, ṣe ohun tuntun ní ayé àwọn ọmọ mi. Olúwa, ṣe ohun tuntun ní ìrìn àjò mi. Can you pray that prayer? Lift your voice and cry to God. Pé kí Ọlọ́run kó ṣe ohun tuntun. Fi ayé mi ṣe ohun tuntun. Ọlọ́run tó pọ̀ ní pátágbá. Fi ayé mi dára ọ̀tun. Àtó ti fẹ́ nìkan dárí. Ó lè bẹ̀rẹ̀ lórí rẹ. Nígbà tó lè máa kó torí àbá. Ẹ máa kó ní máa ń ṣe tí ó. Ó lè ṣe ohun tuntun. Ó lè ṣe ohun tuntun. Ó lè ṣe ohun tuntun yẹn. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi ọ̀nà mi ṣe ohun tuntun. Olúwa, fi iṣẹ́ mi ṣe ohun tuntun. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára. Iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́ o. Bàbá, torí mi bẹ̀rẹ̀. You know that the Lord is, the eyes of the Lord is going through and through. Ọlọ́run ń wá ẹni tó máa fa ayé ẹ̀ṣọ́ tuntun. The eyes of the Lord is going through and through. Ó ń wá ta ni mo lè fífẹ́ mi hàn, ta ló fẹ́ mú ayé, ta ni mo fẹ́ fa ayé ẹ̀ dára yìí, ta ni mo fẹ́ gbé nǹkan lálẹ́ lọ́wọ́ tí mo ti fún rí. Hallelujah. Ó ń fún onígbàgbọ́, ó sì fún aláìgbàgbọ́. Hallelujah. Many things we have today, aláìgbàgbọ́, ó fún Ọlọ́run ló fún ọ. Don't put God out of it. Ẹ kò mọ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run fún. That's the way, that's the principle of God. Ọ̀pọ̀lọpọ̀ ẹ àwọn kan mọ Ọlọ́run, ìlú kan mọ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n gbà. It's okay. That's the principle of God. He blessed the just and unjust. The only difference, èrè ayé ni wọ́n, èrè ayé náà ni mọ̀. So ọ̀pọ̀lọpọ̀ ayé Ọlọ́run, ọmọ Ọlọ́run, wọ́n ṣe kíní kan, ṣùgbọ́n life wọn better. Yes, that's your God you serve. Ó máa ń bless aláìgbàgbọ́, ó máa ń bless ẹni tí ò mọ Ọlọ́run, ó sì ń bless ọmọ ẹ̀, ṣùgbọ́n ẹni tí ò mọ Ọlọ́run, èrè ayé ló mọ, èrè ayé ló fún. Okay, no problem, I give you that money that you are to you ask him for. Okay, but I have no place, you have no place with me. And Bible say at the end, what profit that very person to have that thing and lose very soul? So God gbàgbọ́ tó fẹ́ gbà, it's okay. So don't put God off. God is the center of everything. Ẹni tí ò mọ Ọlọ́run yàrá yóò jẹ kẹ́yìn. Torí mi bẹ̀rẹ̀, bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀, bàbá, torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, táráyé yóò fi mọ̀ ọ́ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Óyá, óyá, torí mi bẹ̀rẹ̀, bàbá. Óyá, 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 óyá. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀.
Ohun tó ti ṣe inú ẹbí mi rí, ohun tó ti fún yàn ló, ó ní agbára láti ṣe, ó ní agbára láti ṣe. Ẹ pé Jésù sẹ́, fún mi ní àǹfààní yẹn lórí Olódùmarè, torí mi bẹ̀rẹ̀ ohun tuntun. He will give you innovation. He will give you that new ideas. Òun ló ní lọ́wọ́, òun ló ní gbogbo ideas yẹn lọ́wọ́. Ọlọ́run ló ní gbogbo ẹ̀, kò sí nǹkan tí yàn ní. He will give it to you. Ẹ pé orúkọ Jésù. Ọ̀nà àbáyọ business yẹn, ó mọ̀ á. Ọ̀nà àbáyọ láti ṣe rere yẹn, ọ̀nà àbáyọ fún ohun rere yẹn, Ọlọ́run tí orí tèmi bẹ̀rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ohun tó ti ṣe fún yàn rí, ohun tó ti ṣe fún ayé èèyàn rí. Look, remember, he is looking for and throw ohun ẹni tó fẹ́ torí ẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run, mo ké pè ọ́, mo pè ọ́ lónìí. Bẹ́ẹ̀ torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu, táyé mi bẹ̀rẹ̀, táyé mọ̀ pé mo ní ọ. Mo kó ní àmàkù sèkélé àgàbàbọ̀. Somebody pray kí ẹbí mọ̀ pé mo ní ọ. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn ní orúkọ Jésù. Olúwa, torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu tí a yóò fi mọ̀ ọ́, iṣẹ́ ògo tí a yóò fi di kètẹ́lì tó fi mọ ìwọ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìyanu yẹn tó ṣẹlẹ̀ ní ayé mi, ìyanu yẹn tó ṣẹlẹ̀ lórí ọmọ mi. Kí ni ìyanu náà? Ó fẹ́ ní àṣeyọrí kọ́dún ètò parí o. Olúwa, èmi náà fẹ́ rọ́mọ gbẹ́jọ́ láyé. Kò sí tí Ọlọ́run ò lè ṣe bẹ́ẹ̀. Ó ti pè ẹ̀ bẹ́ẹ̀, and we believe it, we believe him that his word. A sì máa gbàgbọ́ fún ọ̀rọ̀ rẹ̀. Ẹ o, a sì máa gbàgbọ́ fún ọ̀rọ̀ rẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣe ìyanu yẹn. Fi ayé mi ṣe ìyanu yẹn. Olúwa, fi ayé ọmọ mi ṣe ìyanu yẹn. Olúwa, fi iṣẹ́ mi ṣe ìyanu yẹn. Fi ayé mi dára ìyanu yẹn. Tó bá fi ayé èèyàn dára ìyanu yẹn, kó gbàgbá kágbára yóò tẹríba. Ọlọ́run ò tí ì dìde lógun yẹn wà ń bẹ̀. Ìjọ tọ́lọ́run bá dìde mọ́ ogun ayé ẹni, yóò parẹ́ pápátá. Èmi, that's my belief. Tí nǹkan ṣe ṣẹlẹ̀ ní ayé yẹn, Ọlọ́run ò tí ì dìde sí. Ìjọ tọ́lọ́run bá dìde, Sátánì àti Ọlọ́run ò ṣe rival o. Many of us, we place them as a rival. No, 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 no. Ọlọ́run ẹ̀dá, Ọlọ́run ló dá Sátánì. Ó mọ bó ṣe lè yọ plug lára ẹ̀. Ó mọ gbogbo ilé tó ń fi tó ń ṣe yẹn, ó filẹ̀ kó máa ṣe nǹkan tó ń ṣe ni. It's okay, it's okay, it's okay. Àtúpẹ́ àtúpẹ́. Do you see Job? Okay. Ìjọ tí máa dẹ lẹ́jọ́, ìjọ tọ́lọ́run máa dá lẹ́jọ́, òun gangan náà mọ̀ bẹ́ẹ̀ pé Ọlọ́run òun kàn ń gun pa ni, òun gun pa ni, òun gun pa sọ Ọlọ́run. Ọlọ́run ò sì dá sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run ò tí dá sọ̀rọ̀ Sátánì láti yọ yìí. Ìjọ tó ti ó lè jáde ni òun kàn tẹ̀lé ọkọ̀ áńgẹ́lì Michael ló lè jáde, because the Bible told us there's a war in heaven. The Michael lead the battle of God. Kò ń ṣe Ọlọ́run ló lead the battle tiẹ̀. Áńgẹ́lì Michael bíi mate ẹ̀, mate Sátánì, they are both archangel, ló lead the battle tiẹ̀ pé ẹ ẹ bàbá ara yín fà. Ọlọ́run ṣe ń bá sọ̀rọ̀, Ọlọ́run bá sọ̀rọ̀. Sátánì pàṣán ẹni níwá ìpàṣán lọ́lọ́run máa ń pàṣán lọ́wọ́ Ọlọ́run ni, like a dog in the hand of God. When the son of disobedience to God, he unleash him. Ilé ẹni burúkú rẹ̀ lẹ́yìn kí lọ́ọ́ ṣe lọ́ọ́ fẹ́ ṣe. So they are not rival. Wọ́n ṣe rival. Ẹni tí Ọlọ́run ò tí ì ṣe, kò tí ì fẹ́ ṣe ni, ṣùgbọ́n yóò torí ayé ẹ bẹ̀rẹ̀ lónìí torí kò tí ké pè é, because you have told us in his word, ẹ ké pè mí, èmi ó dáhùn. Ẹ porúkọ àkókò ìyanu mi ló ṣẹlẹ̀. Olúwa, ṣe ìyanu ẹnu ayé mi. Èmi náà fẹ́ ṣe, mo fẹ́ kó o fi ayé mi dára yẹn. Mo fẹ́ kí ọwọ́ mi bá ohun tó mo jẹ́ látijọ́ yìí. Orí ọ̀fẹ́ Ọlọ́run bàlẹ́ ayé mi. Ẹ porúkọ Jésù, fi ayé mi ṣìyanu. Orí ọ̀fẹ́ Ọlọ́run bàlẹ́ iṣẹ́ mi. Olúwa, fi ayé mi ṣìyanu. Olúwa, forí ọ̀fẹ́ rẹ bàlẹ́ ọ̀nà mi. Ẹ porúkọ Jésù. Ilé àmàkóńdè àmàkóńdè ó sàkàtàlẹ́ à bòkórí bòkórí bí kìí sàkàtàlẹ́ à. Porúkọ orí ọ̀fẹ́ Ọlọ́run kó bàlẹ́ ọ̀nà rẹ. Àkókò ìṣeré rẹ tó. Àkókò láti dìde tó. Àkókò láti fọhùn dìde. Àkókò láti ṣe ohun tuntun tó. Orí ọ̀fẹ́ Ọlọ́run bàlẹ́ ayé mi. Orí ọ̀fẹ́ Ọlọ́run bàlẹ́ ọ̀nà mi. Grace of God. Ayé mi jó rí ìyanu ẹgbà. Ayé mi jó rí ìyanu ẹgbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí Sátánì àti ènìyàn tó volunteer máa ń ṣe ni pé ó máa ń mú nǹkan le fún ayé ẹni ni. Èèyàn tó volunteer pé Satan as he want to carry his agenda out and He used people to carry it out. Bí Ọlọ́run ṣe ń lo ènìyàn láti carry his own agenda, Satan náà ó fẹ́ kí, because he's a spirit being. Satan also is a spirit being. He has no body like us. But also look, the same thing, God is a spirit. God is a spirit. Hallelujah. So he used people to carry his own agenda. So it depends on the one that you give yourself to, whether God or Satan. So àwọn kan wà, volunteer ni wọ́n ń pè wọ́n. Abayẹnijẹ́ni, adọ̀nẹnurú ni, all over, whether in the society, whether in the blacks, white, Asia, gbogbo ibi ló wà, gbogbo ibi, gbogbo ibi, gbogbo ibi is all over. Satan, he has a network all over. Èṣù Áfíríkà burú ju èṣù ìlú òyìnbó lọ. Èmi ò gbà yẹn gbọ́, gbogbo ẹ̀ ló burú, because the assignment will change. Èṣù Áfíríkà àti èṣù ìlú òyìnbó, èṣù kan náà ni wọ́n. Èèyàn ń bínú o. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ayé ẹ̀ ó ti bójú muṣu, ó kọ̀ ayé ó kọ̀ rìn gbèrègbèrè tí ò ní kankan láyé òní mìíràn mọ́ tó wà lórílẹ̀‐èdè. Hallelujah. Kò sì sí tiwa kọ́ lè tá Áfíríkà kọ́ lè fàyè gbà, àwọn tó wá fàyè gbà díẹ̀ ni, àwa fàyè gbà díẹ̀, fàyè gbà iṣẹ́ kan náà ní gbogbo ẹ̀ ṣe ń ṣe pé mo wà lóyìnbó, mo ti save. Sátánì ò ní pààrọ̀ rẹ̀ dànù. Ṣàmì dáadáa. Ẹ o, èṣù kan náà ni. He has the same assignment, the same thing. Satan is the same assignment, kò sí yàtọ̀. The Bible that warned us in Africa warned us here. So yeah, the Bible that warned us here also warned us there. Even the interpretation a little bit different, whether in Yoruba when they interpret it a little bit to find the word to qualify to that very word, because the Greek, the word of God was written in Greek and Aramaic. Hallelujah. But èṣù kan náà ni. Wá gbàdúrà, gbogbo iṣẹ́ nínú ayé ẹ lónìí ó di asán. Gbogbo iṣẹ́ rẹ nínú ayé ọmọ rẹ ó di asán. Gbogbo èèyàn tó ń pèrò tó fẹ́ mú ayé nira fún ayé mi gbàdísẹ́ ìwọ ológo lọ́sìn bá jà. Gbogbo ẹni tó ní mo gbógo rù, gbogbo ẹni tó ní mo lógo èyí tó fẹ́ kí ògo yẹn tàn, Olúwa bá mi tẹ̀ wọ́n mọ́lẹ̀ lónìí. Olúwa bá wọn mọ́lẹ̀ lórí ayé mi. Olúwa ṣètè wọn di asán. Gbogbo ẹni tó yọ ọmọ rẹ lógo pé adé bá ọmọ ológo ìjà lórúkọ Jésù, Olúwa bà wọ́n jẹ́. Olúwa ṣètè wọn di asán. Gbogbo ẹni tó ní ọkọ rẹ lógo, ìkàyàbàbò soto yabaka yabukaba roto, gbogbo ẹni tó wo ìrìn àjò rẹ pé ìrìn àjò lógo pé bẹ́ẹ̀ sọ ẹni abẹ́ ti ṣe báyìí, ẹni bá mi àṣẹ àmì àbẹ̀sẹ̀ sí rọ́wọ́ yọ. Gbogbo ẹni tó wù ọ̀pọ̀ wọlé ọkọ pọ̀ lógo pé bí a gbì ọ́, tó ní kó dìde mọ́lé ọkọ mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Abógun ẹni jà, ẹni tó máa ń bò ẹni bínú, they don't celebrate the glory. Ohun tó fẹ́ ṣe ni pé wọ́n mú ògo yẹn tó padà librado tẹ̀kẹ́ àwọn rògbò Jésù. For him for Herod to celebrate that glory, ó ní ẹ sọ fún mi níbi tí ológo yẹn wà. And Bible told us he has that thought in his mind to kill him. Òun apádà ní orúkọ Jésù. Gbogbo ẹ tó yàn dára rẹ̀ fún Sátánì láti lò nínú ayé wa, gbogbo ẹ tó yàn dára rẹ̀ fún Sátánì láti lò lórí ọmọ wa, gbogbo ẹ tó yàn dára rẹ̀ fún Sátánì láti lò lórí iṣẹ́ wa, Olúwa dójú tì agbára náà. Olúwa dójú tì agbára náà. Somebody pray. Olúwa dójú tì agbára náà. Olúwa dójú Sátánì àti agbára náà. Rìpàtólì amako sàndìyàwó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Olúwa Ọlọ́run aláàyè, má fi mí lẹ̀ fún ìfẹ́ ọ̀tá mi. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ nínú Ọlọ́run tí Ọlọ́run mọ̀. Nǹkan mi Ọlọ́run aṣàdá adákẹ́ àwò akọ̀wé wọn, he will let it go. And so why sometimes Ọlọ́run máa ń ṣe just to like a called trial of life. In that's a trial. God try us. In trial, the trial is to develop you, is to return us back to God. So sometimes God will just let things go. Ó máa jẹ́ kó kí nǹkan ṣẹlẹ̀. Yes, Ọlọ́run á jẹ́ kí nǹkan ṣẹlẹ̀. I've prayed for people sometimes, gbàgbé kò lè bọ́ sí. Bẹ́ẹ̀ ni, I sometimes I just that thing will just come like that. I will just sometimes I myself màá ti fẹ́ Kí gbàdúrà sí pàtí bá ti rí kí ni àmì ẹ bá ti jáde báyìí. Mo kàn sọ fẹ́ ni pé apá kí ni á dáa tí bá ti rí tó bá ti wá báyìí, mo sọ pé zero ni. Hallelujah. Mi mọ̀ bọ́lá ṣe máa ń ṣe, surprise me sometimes. So that's why sometimes I try to avoid when people ask me something because I ohun tó lọ́rọ̀ fẹ́ ṣe nìyẹn. I can encourage you. Ah, Ọlọ́run á ṣe fún yín, Ọlọ́run á dá yín lóhùn, but nínú ọkàn mi tí bá ti rí àmì yẹn tó bá ti jáde, but you just keep quiet. That's bọ́lọ́run ṣe fẹ́ ṣe nìyẹn. Hallelujah. Bó ṣe fẹ́ ṣe nìyẹn. Ẹ o wọn kó wá gbàdúrà. Ọlọ́run, má yọ̀ǹda mi fún ìfẹ́ ọ̀tá mi o. Má yọ̀ǹda ayé ọmọ mi fún ìfẹ́ ọ̀tá. Má yọ̀ǹda mi. Ó wà ń bẹ̀. Níbo lọ́lọ́run wà? Wọ́n lè ń gbàdúrà o. Ṣé wọ́n rí ní ó rí. Gbogbo ẹ̀kẹ́ ó rí náà kó tó ṣẹlẹ̀ tí wọ́n ti rí. Kó tó dé, Ọlọ́run ti mọ̀. Kí ló pamọ́ níwájú Ọlọ́run? Igi ká jábọ́ lẹ́rìn ewé kí Ọlọ́run má mọ̀ nípa rẹ̀ bí? Wọ́n gbàdúrà. Olúwa, nínú àánú rẹ̀ sẹ́, má yọ̀ǹda mi fún ìfẹ́ ọ̀tá. Má jẹ́ ọ̀tá ṣògo lórí ayé mi o. Má jẹ́ ọ̀tá yọyọ̀ ìṣẹ́gun lórí ọmọ mi. Nínú àánú rẹ̀ ni he can do it. God enter a covenant with David, and David was so rejoiced. Who am I that you can say such a thing to me? Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, ah, ṣé irú ìtàgbọ̀ òun tó lè fi wọnú májẹ̀mú ayérayé pẹ̀lú òun? Ọlọ́run sọ lè fún Ọlọ́run bá ó wọnú májẹ̀mú pé ó ní ìtẹ́ yìí, he will live with you forever. Even though when God wants to show up at the end, he has to come to that throne of David himself. That's why Jesus Christ was called the Son of David. Torí májẹ̀mú tí Ọlọ́run ti bá Dáfídì dá pé ìtẹ́ yìí, he will live forever. Ọlọ́run, the only God that lives forever. So they have to born, Jesus has to come. He came to the lineage of Jesus, of David. So the prophecy, the covenant that God has made to him should come to pass. Májẹ̀mú tí Ọlọ́run dá fún láti wá sí ìmúṣẹ. So Jésù láti bínú ìdílé David, Joseph ìdílé David dé. Joseph also be a king. Ó lè jọba. Also Mary also can be a king, both the same house of David. So to fulfill the prophecy of God, to fulfill what God has said, that is not a man, and whatever he has declared, it will surely come to pass. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, bí ọdún yìí ti fẹ́ parí, má rò pé ọ̀tá ó rore kò ọ́. Má rò pé ọ̀tá ro ayé ọmọ rẹ. Wọ́n ní kó wá gbàdúrà sí pé Jésù, wọ́n tó pọ̀ nípa tagbára, má fi ayé mi lẹ̀, má fi ayé ọmọ mi fún ìfẹ́ ọ̀tá mi. Ẹ pé orúkọ Jésù, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tagbára, Ọlọ́run tó pọ̀ nípa tagbára, má fi ayé ọmọ mi, má fi ìrìn àjò mi fún ìfẹ́ ọ̀tá. Don't give me up to the will of enemy. Má fi mí níta ló ta kó ra bá. Má jẹ́ kí ẹgbẹ́ ọ̀tá bà mí o. Nàtọ́rí má jẹ́ kó èrò ibi wá sí ìmọ̀ṣẹ́ lọ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wí ẹ̀bìrì tó tẹ̀ fẹ́ wọ Ọlọ́run. Ọlọ́run, ìyá àkókò ìyanu mi tó. Somebody begin to pray. Àkókò ìyanu mi tó. Ẹ pé orúkọ Jésù. Àkókò ìṣeré mi tó. Àkókò láti ṣe mí lógo tó. Sọ fún Ọlọ́run. Àkókò ìyanu mi tó. Àkókò láti ṣe mí lógo tó. Can you lift your voice and pray? Àkókò ìyanu rẹ tó. Ọdún yìí ní sẹ́, nínú oṣù yìí ní sẹ́, ọmọ Ọlọ́run láti ọdún yìí ní sẹ́, nínú oṣù yìí ní sẹ́. Sọ fún Jésù, ọdún yìí ní sẹ́, nínú oṣù yìí ní sẹ́, ó dá mi lóhùn. Ọdún yìí ní sẹ́, lónìí ní orúkọ inú àdúrà yìí ní. Ọlọ́run aláàyè, mo ké pè ọ́, mo gbójú mi sókè sí ọ ní orúkọ Jésù. Ọdún yìí ní sẹ́, nínú oṣù yìí ní sẹ́. Ẹ pé orúkọ Jésù. Màtáyé ma ó rabàtáyà rosento yamakoteliada rosinteya. Ilé rẹ ò ní wó, ilé rẹ ò ní dàrú. Ní kàdáyà arabo kàbáríà, mo ní ilé rẹ ò ní wó, ilé rẹ ò ní dàrú. Làkìrì àmàkó sìkìrìtìrìà. Ọdún yìí ní sẹ́, nínú oṣù ní sẹ́. Rapẹ́tòrí àmàkóta. Gbogbo alágbàtí nàjà wọnú ayé rẹ lálọ́ sáyé dàbàkàdà. Gbogbo ẹni tí ń wádìí ayé ẹni kiri, gbogbo ẹni tí ń nàjẹ rẹ ní kàró sàtúndàlíà, Ọlọ́run kò dójú tì wọ́n. Ojú àdó ní tì yín ní orúkọ Jésù. Ojú àdó ní tì yín. Ọlọ́run tí ń gbọ́ àdúrà, lórúkọ Jésù, kó gbọ́ ẹ̀bẹ̀ yín ní orúkọ Jésù. Ọlọ́run tí ń dáhùn àdúrà, kó dá yín lóhùn. Àdúrà kó gbà fún yín. Ẹ ṣàmì dáadáa. Àdúrà gbà fún yín ní orúkọ Jésù. Àdúrà kó gbà fún yín. Ó ní ká má ṣoògùn, ó ní ká má ṣe bọ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún èmi bẹ́ẹ̀ ni mi máa ń ti ẹlòmíì. Ohun tí tọ́lọ́run sọ fún mi, èmi gbàgbọ́. Ó ní má ṣoògùn, má sì ṣe bọ. That don't trust in other name. That's the name of it.
The name God is particular about. What name? The Bible told me clearly, you can say anything else, that the name that was given that is above every other name. Àti fún Jésù ní orúkọ tó ju gbogbo orúkọ. Every principalities and power bound under his name. And Christian at the end, gbogbo yóò mọ̀ ẹni tó ti kú sí ma pé tí Jésù jẹ́. Ìwọ tó ti wà ló àǹfààní sì wà fún ọ. Because I begin to hear many things now, I was so surprised. Ọ̀pọ̀lọpọ̀ kan lọ church ni o. Hallelujah. I don't want to go there. Let me don't go there tonight. But ẹni tí Jésù jẹ́, everybody will know at the end. Ẹni tó ti kú nìsín, ó ti mọ ẹni tó jẹ́. Ẹni tó sì wà láyé ni pé kó o mọ̀ dáadáa. He has given that name to him that is above every principality. Jesus is the beginning of everything. Bí sọ pé ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà. Before anything else, before you are born, before you are Yoruba or something that people are claiming, that will say there's a word of God, and that word was with God. God himself is the word himself. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà, and that word became flesh, which is Jesus of Nazareth. It is Jesus, that word, the word that's with God, ó di ènìyàn. That word, he became man. Repatalima osatelebo, to make the sacrifice of redemption, to make the sacrifice to set us free. And through that word, Repatoliaba, the name was given to him that every other name to bow. Kí gbogbo orúkọ kó tẹríba. Ó ní kí n má ṣoògùn, ó sì kí n má ṣẹbọ. Lìtẹ́ ní rabatiya. Only what you want us to do is to believe in him and put our total trust in him and put our total faith in him. Jésù tó dìrọ̀ mọ́, èyí tó gbẹ́kẹ̀lé ní àárọ̀ yìí, lórúkọ Jésù, ó yá kó gbà wá, ó yá kó gbà wá, ó yá kó gbà wá. Àjíǹde àtìyè kó gbà wá, àjíǹde àtìyè kó gbà ọmọ rẹ, àjíǹde àtìyè kó gbà ilé rẹ, kó gbà iṣẹ́ rẹ. Ojú ò ní tì wá, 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 ayé ò ní yọ̀ wá, ojú ò ní tì wá, ayé ò ní yọ̀ wá, ojú ò ní tì wá, ayé ò ní yọ̀ wá, ojú ò ní tì wá. Yíyá màkọ́rì màsáìdà. Thank you, my daddy. Ẹnìkan ní ìmọ̀ tó ń bọ̀ lẹ́rù. Olúwa ní sọ fún ọ pé òun ó bọ̀. God says he's gonna feed you. I don't know where the fear is come from. Ṣùgbọ́n ó lóun ó bọ̀. I mean, he's gonna take care of you. Lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹ kó di mímọ̀ nú ayé rẹ. Ọ̀rọ̀ náà kó di mímọ̀ nú ayé mi. The Lord will take care of you. The Lord will bless you. He will increase you. He will multiply you. Gbogbo ọmọ kó ṣe rere. Gbogbo ọmọ tó bí kó ṣe níwájú ẹ. Ojú ò ní tì ọ́. Ayé ò ní fọmọ yọ̀ ọ́. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Ayé ò ní fi ọmọ yọ̀ ọ́. Lórúkọ Jésù, ayé ò ní fi ọmọ ayé lẹ́nu. Ìtàpàtọ́ yàrá sí ìpàtàyà. Ayé yìí tó wọ èèyàn tó bá wù etí tó máa jù sí lára ibi tí gbogbo lẹ́wọ̀ wọ̀ gan wọ, ayé ò ní rí yọ̀. Ṣàmì dáadáa lórúkọ Jésù. Ohun tí ó jẹ́ tí ó tó fún ayé lọ́rọ̀ sọ̀rọ̀ lórí ayé rẹ̀ kò ní ṣẹlẹ̀ lórí mi, kò ní ṣẹlẹ̀. Ohun tí ayé ò fi sọ̀rọ̀ màtàlí màkọ́rí àmàkàtà ayé gbàtẹ́ táyé bá fẹ́ sọ̀rọ̀, kò ní kí ẹ̀hún tó ń ṣe ọ́. Ó fi egbò ara bú ẹ̀wọ̀ lọ́kàn, ó fi nǹkan tó ṣẹlẹ̀ bú. Wo sọ ń tẹ́ fẹ́ sọ ni, má jẹ́ sọ̀rọ̀, má jẹ́ sọ̀rọ̀, má jẹ́ kó tí agbébàgẹ́ máa lọ òfẹ́ gbọ́nu torí tó ń bá sọ kò ẹ wọ́n gan ò ní láìkí ẹ̀. Lórúkọ Jésù, kàkà rí ọyọ̀, lórúkọ Jésù, Jésù yóò gba ìtìjú rẹ. Ṣàmì dáadáa. Jésù yóò gba ìtìjú, ó ti gbà á. He has shamed the cross of Calvary so that you will not be shamed. Ojú ò ní tì ọ́, ayọ̀ yín kò pọ̀. Ẹ lọ ṣe rere o, ẹ lọ ṣe rere o, ẹ lọ gbáre, ẹ lọ gba ilẹ̀ náà, yóò dára fún yín. Oṣù yìí kó gbè yín, kó múre jáde fún yín. Gbogbo tó ń bẹ ní ọdún yìí tẹ́ ń fẹ́ tí ò ti jáde, Ọlọ́run ó fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kó ló kó yọ omi ẹ̀sìn mọ́, agbára jíde kó bàjẹ́ omi yẹn, kó mú ìwòsàn wá, kó mú ìmúláradá wá. Ẹ lọ, kẹ́ ẹ lọ ṣe, kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀nà ńlá fún ọ. Sọ bẹ́ẹ̀ pé jáde: ọ̀nà ńlá fún mi o, ọ̀nà ńlá fún mi. Jésù ti lànà fún mi. Sọ bẹ́ẹ̀, ọ̀nà ńlá. Sọ bẹ́ẹ̀, ọ̀nà ńlá fún mi, ọ̀nà ìṣeré ńlá fún mi, ọ̀nà ìṣeré, ọ̀nà àti lọ́mọláyé là fún mi, ọ̀nà àti débi ńlá là fáyé mi. Sọ bẹ́ẹ̀, mo ní kó pè jáde ni. Say it out, declare it. God has made a way out for you. Ọ̀nà ti là fún mi, ọ̀nà là fún ayé. Mo ní kó pè jáde, ọ̀nà là fún ọ, ọ̀nà là fún ọmọ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. I just put in mind that the prayer continue in the morning. The Lord Jehovah God will do great things in your life in Jesus' name. God bless you. Orí ọ̀fẹ́ Jésù lọ bẹ́ẹ̀ ṣe jáde kẹ́ jáde sọ́wọ́ eré o. Ẹ̀ jáde sọ́wọ́ ikú. Ìyanu kò ṣẹlẹ̀. Ilé ìtẹ́gbà ẹ̀kọ́ di mímọ́. Àbàdúrà jẹ́ ajádúrà gbé lórúkọ Jésù kò ní yọjú sí ọ. Ẹ̀jẹ̀ Jésù fi èdìdí dì í. Ó di àṣẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye.